Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí òun ni tó ìṣúra fúnra rẹ lọ́dọ̀ Ọlọ́run. Tó ìṣúra fúnra rẹ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Luke orí 12, Luke 12:15 to 21. Luke 12:15 to 21. Ó sì wí fún wọn pé, kíyèsára, kí ẹ sì máa ṣọ́ra nítorí ojú kòkòrò, nítorí ìgbésí ayé ènìyàn kò dúró nípa ọ̀pọ̀ ohun tí ó ní. Ó sì pa òwe kan fún wọn wípé ilẹ̀ ọkùnrin kan ọlọ́rọ̀ so èso ọ̀pọ̀lọpọ̀. Ó sì rò nínú ara rẹ̀ pé, èmi ó ti ṣe, nítorí èmi kò ní ibi tí èmi ó gbé kó èso mi jọ sí. Ó sì wí pé, èyí ni èmi ó ṣe, èmi ó wó àká mi palẹ̀, èmi ó sì kọ́ èyí tí ó tóbi. Níbẹ̀ ni èmi ó gbé tò gbogbo èso àti ọrọ̀ mi jọ sí. Èmi ó sì wí fún ọkàn mi pé, ọkàn, ìwọ ni o ní ọrọ̀ púpọ̀ tí a tò jọ fún ọ̀pọ̀ ọdún. Sinmi, máa jẹ, máa mu, máa yọ̀. Ṣùgbọ́n Ọlọ́run wí fún un pé, ìwọ aṣiwèrè, ní òru yìí ni a ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ. Ǹjẹ́ títa ni nǹkan wọ̀n-ọn-nì yóò ha ṣe tí ìwọ ti pèsè sílẹ̀? Bẹ́ẹ̀ ni ẹni tí ó tò ìṣúra jọ fún ara rẹ̀ tí kò sì ní ọrọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkórí ẹ̀kọ́ Bíbélì wa lówùúrọ̀ yìí lẹ́ẹ̀kan sí ni pé tó ìṣúra fúnra ara rẹ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wa ni a máa ń làkàkà pé kó lè dá fún wa ní ayé tá a wà yìí. Nípa bẹ́ẹ̀, a máa ń lépa láti ní àwọn ohun àrítọ́ka sí tá ti gbé ṣe ní orúkọ wa. Ǹjẹ́ a mọ̀ pé àdánù ńlá ló máa jẹ́ tí a bá ní ìṣúra ní ayé yìí tí a kò bá ní ní ọ̀run? Èròǹgbà ẹ̀kọ́ tòní máa jẹ́ kí a mọ̀ pé ìṣúra ayé ó yàtọ̀ sí ti ọ̀run, àti pé báwo la ṣe lè ní ìṣúra ní ọ̀run. Ẹ jẹ́ ká wo òwe yẹn, ẹ jẹ́ ká wò ó lẹ́ẹ̀kan sí i. Tá bá wo òwe tí Jésù ń pa yìí, òwe náà ni òwe ọlọ́rọ̀, òwe aṣiwèrè ọlọ́rọ̀. Ọlọ́run ò ní jẹ́ ká jẹ́ aṣiwèrè ọlọ́rọ̀ ní orúkọ Jésù. Àmín. A máa wò pé kí ló bí òwe yìí, kí ló dé tí Jésù fi pa òwe yìí. Ó bẹ̀rẹ̀ láti Luke 12:15. Tá bá wò ó ká tó dé 15 yẹn, tá bá wo 13 and 14, Luke 12:13 and 14, a rí i pé ọkùnrin kan wá bá Jésù, ó pariwo síta, ó ní kí Jésù kó gbà òun ò pé arákùnrin òun, ogún tí àwọn òbí àwọn fi sílẹ̀, ó ní òun nìkan ló jókòó tì, ó ní kò fún òun, ó ní kí Jésù kí ó bá òun bá arákùnrin òun sọ̀rọ̀ kí ó lè fún òun náà ní ogún tòun níbẹ̀. Ìgbà tí Jésù máa dáhùn, Jésù sọ wípé ta ló sọ òun, ta ló fi òun jẹ onídàájọ́, tàbí ta ló fi òun jẹ olùpín ogún? Jésù wá sọ fún wọn wípé òun máa pa òwe kan fún wọn, kí gbogbo àwọn tí ó wà níbẹ̀ kí wọ́n lè kọ́ ẹ̀kọ́. A rí wípé nígbà tí a ka ibi tí a kà tán, Bíbélì ó jẹ́ kó yé wa ní Luke 12:21 pé bẹ́ẹ̀ ni ẹni tí ó tò ìṣúra jọ fún ara rẹ̀ tí kò sì ní ọrọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Báwo ni a ṣe fẹ́ ní ọrọ̀ lọ́dọ̀ Ọlọ́run? Àwọn tó ní ogún tí àwọn méjèèjì yìí tí wọ́n ń jà sí, wọ́n ti papòdà, wọ́n ti lọ. Jésù ó fẹ́ kó yé wa wípé ká ṣọ́ra fún kíni? Fún ojú kòkòrò. Ó ní ká kíyèsára, ká sì ṣọ́ra nítorí ojú kòkòrò, pé nǹkan tá a bá ní, ká jẹ́ kí ó tẹ́ wa lọ́rùn. Àti pé tá a bá ní àní tó pọ̀, tá a ní tó pọ̀, jàǹtìrẹrẹ, pé ká mọ bí a ṣe ń fúnni, kí a mọ bí a ṣe ń share. There's love in sharing, bí a ṣe máa ń sọ. Ẹ jẹ́ kí a wo òwe tòní. A fẹ́ wo ìtumọ̀ pé ká tò ìṣúra sí ọ̀dọ̀ Ọlọ́run. A rí i pé òwe ọlọ́rọ̀ aṣiwèrè yìí tí Ọlọ́run fúnra rẹ̀ pè ní aṣiwèrè, ó sọ nǹkan kan nípa títò ìṣúra jọ ní ayé yìí nìkan. A sọ nínú lẹ́ẹ̀kan pé àdánù ńlá ló máa jẹ́ ká bá ní ìṣúra ní ayé yìí nìkan tí.
A kò bá ní ní ọ̀run. Ẹ jẹ́ ká wo òwe ọlọ́rọ̀ yìí. Báwo Jésù, tí Jésù bá ń pa òwe, ó fi ń bá gbogbo wa sọ̀rọ̀. Àtàwọn tó wà bẹ́ẹ̀ gbà yẹn, àwọn èèyàn ò sí mọ́ nísìnyí, ṣùgbọ́n àwa ni a wà lójú ọpọ́n báyìí. Ó fẹ́ kìlọ̀ fún wa. Tá bá wo nǹkan tí Jésù ti ẹ̀ sọ pàápàá, ó ní nítorí ìgbésí ayé ènìyàn kì í dúró nípa ọ̀pọ̀ ohun tí ó ní. Ó túmọ̀ sí wípé nǹkan tó o bá ní, your life is not proportional to what you have. Tá bá wo ti èdè òyìnbó, ó ní beware, guard against every kind of greed. Life is not measured by how much you own. Your life is not measured by how much you own. Mo gbàdúrà wípé Ọlọ́run á fi òye á fi yé wa ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká wo ìtumọ̀ òwe aṣiwèrè ọlọ́rọ̀. A rí i pé ọlọ́rọ̀ yẹn ó ti lówó tẹ́lẹ̀, kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ jálu owó. Bá ṣe wò ó, ó túmọ̀ sí wípé àgbẹ̀ ni. Ní ọdún yẹn, wọ́n ní èso ẹ̀, wọ́n ní ilẹ̀ ọkùnrin ọlọ́rọ̀ yẹn, wọ́n ní ó so èso lọ́pọ̀lọpọ̀. Kì í ṣe pé ó ti ní àfojúsùn pé ó máa so èso lọ́pọ̀lọpọ̀ ní ọdún yẹn. Ó ti kì í ṣe kò ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ oko. Ó ti mọ irú èrè àti irú bọ́gbìn òun ṣe máa ń ṣe ní ọdọọdún. Nítorí ẹ̀, àká ẹ̀ tó ní báàní ẹ̀yẹn náà ló máa fi ń gba gbogbo ẹ̀. A rí i wípé but ire ọdún yẹn ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Bóyá ó ti ní iṣu 100 tẹ́lẹ̀. Ní ọdún yẹn bóyá ó wá ní 50,000. Bóyá ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tí ó máa ń gbìn tó máa ń jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá ó lè má ju 200 lọ. Ṣùgbọ́n tí ọdún yẹn ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ó túmọ̀ sí wípé àgbàdo àti gbogbo irè oko ọdún yẹn ó ṣe dáradára, dáradára ju ti tàtẹ̀yìnwá lọ nílọ́po ìlọ́po. Àwa tún wá wò ó, a tún lè fi wò pé bóyá àwa náà iṣẹ́ ọwọ́ wa bóyá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé a ti mọ iye tá a máa ń rí, ṣùgbọ́n bóyá lọ́dún yẹn ó wá pọ̀, ó pọ̀ tó jẹ́ pé àwa gan wọ́n ní tí àdúrà aládùúrà bá gbà, apá aládùúrà ò kì í ka mọ́. Apá ọkùnrin kò ká oore tí Ọlọ́run ṣe fún un. Tó fi jẹ́ wípé ẹ rí i pé nígbà tó ronú, ó túmọ̀ sí wípé báwo lòun ṣe fẹ́ ṣe é. Ó túmọ̀ sí wípé kò lérò pé ire ọdún yẹn ó máa pọ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí á wo nǹkan kan. Jésù ó fi yé wa, ó ní ilẹ̀ ọkùnrin kan ọlọ́rọ̀ so èso lọ́pọ̀lọpọ̀. Luke 12:16. Ó túmọ̀ sí wípé ilẹ̀ ọkùnrin yẹn ló so èso, kò ń ṣe ayé ọkùnrin yẹn. Lóòótọ́ èso ilẹ̀ á máa so èso, bẹ́ẹ̀ náà ni ayé èèyàn á máa so èso. Tí ilẹ̀ bá so èso, èso tí ẹnu ń jẹ ni ilẹ̀ á máa so. Ṣùgbọ́n tí ayé wa bá so èso, ayé wa tó bá so èso, tó bá ní èso, á máa fi ògo fún Ọlọ́run. Ayé tó bá ní èso á máa fi ògo fún Ọlọ́run. Ilẹ̀ ọkùnrin yìí, òun ni ó so èso. Èso tí ayé wa lè ní, òun la lè rí nínú Gàlátíà orí 5 láti ẹsẹ̀ 22 títí dé 23. Galatians 5:22-23. Àwọn èso tí ẹ̀mí òun ní ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù àti ìkóra ẹni ní ìjánu. Tá bá wo ọkùnrin yẹn, á rí wípé ọkùnrin yìí kò ní àwọn èso yìí rárá. Torí pé tá bá wo verse 17, ẹ jẹ́ wo nǹkan tí ọkùnrin yẹn ṣe. Ó ní ó sì rò nínú ara rẹ̀ wípé èmi ó ti ṣe, nítorí tí èmi kò ní ibi tí èmi ó gbé kó èso mi jọ sí. Á rí wípé tó bá yẹ pé arákùnrin yìí, wọ́n ní ẹni tó bá mọ inú rò á mọ̀ pẹ́ dá, kò ń ṣe gbogbo ẹni tó mọ inú rò ló máa mọ̀ pẹ́ dá. Torí ọkùnrin yìí ó ronú, ṣùgbọ́n gbogbo ìrònú ẹ̀ kò rántí wípé kóun kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó fún òun ní oore ọ̀fẹ́ láti gbìn, tóun tún rí, tóun wà láàyè láti ká, tó wá tún jẹ́ kí èso ilẹ̀ òun kó so lọ́pọ̀lọpọ̀. Ó yẹ kó kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, nítorí pé kì í ṣe nípa ipá, Kì í ṣe nípa agbára. Tí a bá lérò nǹkan, bóyá dáwọ́ lé ohunkóhun tó dẹ̀ yọrí sí rere tí Ọlọ́run gbà fún wa, ká má wò pé agbárí wa àti ọgbọ́n wa ló gbé. Nítorí pé ẹlòmíì ó fẹ́ lọ sí school, ó fẹ́ kàwé, ṣùgbọ́n ọpọlọ ẹ̀ ò gbé. Tí àwa bá wá kàwé, tá a bá gboyè, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bóyá a dáwọ́ lé business tó ṣe yẹn tó ṣe àṣeyọrí, ẹlòmíì ó ṣe, ó jẹ gbèsè bọ̀ nídìí ẹ̀. A lọ nílé, a jáde, a dé láyọ̀ àti àlàáfíà, ó yẹ kí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ rí, tá bá wẹ̀yìn láti January títí di àkókò yìí, ó yẹ ká mọ̀ pé dá. Ṣùgbọ́n ẹ rí wípé arákùnrin yẹn bó ṣe ronú tó, kò ronú dé ọ̀dọ̀ Ọlọ́run, kò ronú láti dá gbogbo ọpẹ́ padà fún Ọlọ́run. Ẹ rí i pé nígbà tó di verse 18, ó sì wí pé Ọlọ́run ti mọ nǹkan tóun máa ṣe. Ó ní òun máa wó àká òun palẹ̀ ibi tó ń kó gbogbo irè oko rẹ̀ sí. Ó lóun á wó palẹ̀. Ó ní òun á kọ́ èyí tó tóbi. Ó ní níbẹ̀ ni èmi ò gbé tó gbogbo èso àti ọrọ̀ mi jọ sí. Á rí wípé arákùnrin yìí kò fi ọ̀nà ẹ̀ lé Olúwa Ọlọ́run lọ́wọ́. Tí a bá wo Proverbs 3, kí ni Proverbs 3:5-7, kí ni ó sọ fún wa? Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí onígbàgbọ́, pé tá bá tiẹ̀ mọ nǹkan tá fẹ́ ṣe, kí ló yẹ ká kọ́kọ́ ṣe o? Ká kọ́kọ́ gbé lé Ọlọ́run lọ́wọ́. Ó ní fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Má ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ. Bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi. Tá bá tiẹ̀, mo fẹ́ ṣe nǹkan báyìí o, màá ṣe nǹkan báyìí o. Kí ni Bíbélì sọ fún wa? Ó ní ká má tẹ̀ sí ìmọ̀ ara wa nìkan. Ká gbé gbogbo nǹkan tá fẹ́ ṣe, ká fi lé Ọlọ́run lọ́wọ́. A rí i pé Ọlọ́run wo arákùnrin yìí pẹ̀lú bọ́lọ́run ṣe ṣoore fún, gbogbo bó ṣe ń plan, gbogbo bó ṣe ń sọ̀rọ̀, nǹkan báyìí ni màá ṣe. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ, èmi, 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 ló pọ̀ jù. Gbogbo ọ̀rọ̀ ẹ̀, èmi ò ṣe báyìí, èmi ò sì ṣe dé, èmi á ṣe léyìí, èmi á ṣe báyìí. Ọlọ́run dẹ̀ ń wo arákùnrin yẹn. Tá bá wo James 4:15 gan, ó sọ fún wa, ó ní káyé máa sọ wípé a máa ṣe báyìí, lẹ́ni a máa ṣe báyìí, lọ́la a máa lọ síbí, tó bá di ọdún kan tó ń bọ̀, a wá, ó ní ká máa sọ wípé tí Ọlọ́run bá fẹ́, ká máa fi gbogbo ọ̀nà wa, ká máa fi lé Ọlọ́run lọ́wọ́. A rí i pé ọkùnrin yìí kò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ń gbọ́ gbogbo ẹ̀. Nígbà tó tún wá di 19, Luke 12:19, ó ní èmi ò sì wí fún ọkàn mi pé, ọkàn, ìwọ ni o ní ọrọ̀ púpọ̀ tí a tò jọ fún ọ ní ọ̀pọ̀ ọdún, sinmi, máa jẹ, máa mu, máa yọ̀. A rí i pé retirement plan ọkùnrin yìí ní. Mi sọ pé kò dáa pé ká máa plan. Mi sọ pé kò dáa kí a ní ká ní plan pé a fẹ́ ṣe nǹkan báyìí, ṣùgbọ́n a gbọ́dọ̀ fi tó Ọlọ́run létí. Ọlọ́run ló pèsè gbogbo nǹkan tá a ní fún wa. Ọlọ́run náà ó fún wa ní ọgbọ́n láti ronú pé báwo la ṣe lè ṣe é tí kìíní yìí tí yóò fi ní tètè tán. Ṣùgbọ́n ní gbogbo ọ̀nà wa, tá a bá fi tó Ọlọ́run létí, Ọlọ́run lè sọ pé rárá, má ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọkùnrin yìí ó sọ gbogbo ẹ̀ tán, ó tún wá wí pé ọkàn òun o, ọkàn òun o, farabalẹ̀ o, torí pé Ọlọ́run ti ṣe fún ẹ báyìí. Take it easy, relax, o ní gbogbo nǹkan tó fẹ́ jẹ ní ọdún ọ̀pọ̀lọpọ̀ tí ó ń bọ̀. Ẹ jẹ́ ká wo ìdáhùn Ọlọ́run ní verse 20, Luke 12:20. Ṣùgbọ́n Ọlọ́run sì wí fún un pé, ìwọ aṣiwèrè, ní òru yìí ni a ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ. Ǹjẹ́ títa ni nǹkan wọ̀nyí yóò wá ṣe tí ìwọ ti pèsè sílẹ̀? A máa wò pé kí ló dé tí Ọlọ́run fi pe ọkùnrin ní aṣiwèrè? Kí ló dé tí Ọlọ́run fi pè ní aṣiwèrè? Nítorí pé ọkàn ó yàtọ̀ sí ara. Ọlọ́run pe ọkùnrin yẹn ní aṣiwèrè nítorí pé ọkàn ò kí ń jẹ èso, kò kí ń jẹun, kò kí ń jẹ ọ̀gẹ̀dẹ̀, kò kí ń jẹ iṣu. Ọlọ́run ló ní ọkàn, Ọlọ́run ló ní ẹ̀mí. Ara ẹ̀ ó lè jẹ́. Ṣùgbọ́n tá bá sọ̀rọ̀ nípa ọkàn, tá bá sọ̀rọ̀ nípa ayé èèyàn, ọ̀rọ̀ Ọlọ́run ni ó máa ń múyàn dàgbà nínú ẹ̀mí. Tá bá sọ̀rọ̀ nípa ẹ̀mí, ṣé mọ̀ pé tí ara yìí bá ti kú tán, ẹ̀mí ló ń padà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀mí ló fẹ́ lọ jíyìn.
Gbogbo iṣẹ́ tá a ti ṣe kò ń ṣe ara, ara ní la pèsè gbogbo oúnjẹ yẹn fún. Bó ṣe gbé ẹnu lé ọkàn ni Ọlọ́run fi pè é ní aṣiwèrè wípé aṣiwèrè lélẹ́yìí, o ò mọ nǹkan tí ò ń sọ. Nítorí ẹ̀ ní Jésù sì sọ wípé ayé èèyàn kò dúró nípa ọ̀pọ̀ ohun tí ó ní. Torí ẹ̀ ní Bíbélì sọ pé man shall not live by bread alone, but by the word that comes out of the mouth of God. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó ń dá ẹ̀mí sí. Tá bá tún wò, Ọlọ́run pè ọkùnrin yẹn ní aṣiwèrè nítorí pé tá bá wo wèrè, àwọn wèrè ló máa ń to oríṣiríṣi ẹrù jọ. Tá bá rí wèrè, nǹkan tí ò need á kó mọ́ra, á kó gbogbo ẹ̀, á ṣáà máa kó gbogbo ẹ̀, á máa tò ó, wá ní ẹrù wèrè, ẹrù wèrè. Ó ti kó nǹkan tí ò yẹ kó kó, ó ti kó mọ́ra. Nítorí pé bí Ọlọ́run ṣe pèsè fún nǹkan tó yẹ kó kọ́kọ́ ṣe, ó yẹ kó kọ́kọ́ ṣe bíi Ébẹ́lì. Bá lọ wo Genesis 4. Kí ni Ébẹ́lì kọ́kọ́ ṣe? Ébẹ́lì mú àwọn nǹkan àkọ́bí nínú ẹran ẹ̀. Kéènì náà ó mú àwọn ohun ọ̀gbìn ẹ̀, ó gbé wá síwájú Ọlọ́run. Nǹkan tó yẹ kọ́kùnrin yẹn kọ́kọ́ ṣe, kó kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, kó wá mú àwọn èso tó dára jù, kó ṣà wọ́n bí ìdá mẹ́wàá, kó kọ́ gbé wá síwájú Ọlọ́run. Ábúráhámù gan ó ṣe bẹ́ẹ̀ nígbà tí ó lọ gba Lot, tí ó lọ sí ojú ogun. Gbogbo ìkógun tó rí Lot gbà, gbogbo ìkógun tó wá rí, kí ló kọ́kọ́ ṣe o? Ó ṣàjọ, ó ṣa ìdá mẹ́wàá, ó gbé lọ fún ọba tó wà ní Salem, Melchizedek. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tó yẹ kí arákùnrin tó yẹ kó kọ́kọ́ ṣe nìyẹn. Ọlọ́run ń wò ó, ṣùgbọ́n Ọlọ́run ló fún un ní gbogbo èrè oko yẹn. Ọlọ́run ń wò ó, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Lẹ́yìn tó bá ti ṣe bẹ́ẹ̀ tán, àwọn aláìní tó wà láyìíká láyìídá ẹ̀, kò sí ẹni tó máa sọ pé òun ò ní aláìní kankan ní àyíká òun. Torí pé Jésù ti sọ, ó ní the poor you will always have with you. Àwọn tí ò ní, àwọn aláìní, ẹ máa ní wọn nígbàkúùgbà ní ọ̀dọ̀ yín. Ọlọ́run wò pé ó yẹ kó mú irú ire oko yẹn kí ó kó lọ fún àwọn aláìní. Lára ẹ̀, Ọlọ́run ò ní kókó gbogbo ẹ̀ fún wọn, jẹ́ kọ́kàn tiwọn náà kó balẹ̀. Ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo bí ó ṣe máa ṣe. Torí ẹ̀ lọ́lọ́run ṣe pè ní aṣiwèrè. Ó di ẹrù Ọlọ́run, ó tún di tàwọn aláìní, ó dì mọ́ ara ẹ̀. Bẹ́ẹ̀ ló ń plan wípé kí ọkàn òun kó máa jẹun lọ fún ọjọ́ pípẹ́. Nítorí ẹ̀ ní Ọlọ́run ṣe pè ní aṣiwèrè. Á rí wípé Ọlọ́run wá béèrè wípé ta ló máa wá ní gbogbo nǹkan tó pèsè sílẹ̀ yìí? Torí pé ní alẹ́ òní a ó gba ẹ̀mí rẹ̀. Á rí i pé gbogbo èrè ọkọ ẹ̀ gan ó sì wà lórí ìdúró ńbẹ̀, kò tiẹ̀ jẹ nínú ẹ̀. Torí pé Ọlọ́run ló ní ọkàn, Ọlọ́run ló ní ẹ̀mí, Ọlọ́run ló ní wá. Ká máa dá gbogbo ìyìn àti ògo padà fún. Tá a bá ní ìdáwọ́lé, bóyá dáwọ́lé nǹkan ó yọrí sí rere. Tó bá dẹ̀ tún rí bákan náà lẹ́lẹ́kejì, ó ní nínú ohun gbogbo kí a máa fi ọpẹ́ fún Ọlọ́run. Bóyá láti January sí nǹkan tá a sọ pé a fẹ́ ṣe, bóyá àti ẹ̀ tí ì rí ṣe, kò wá yẹ ká bẹ̀rẹ̀ sí ní kùn. Ká sì máa fi ọpẹ́ fún Ọlọ́run pé ó tiẹ̀ dá ẹ̀mí wa sí. Torí pé ìrètí ń bẹ fún ẹni tó bá sì wà ní ayé. Bẹ́ẹ̀ ni wá sọ fún wa wípé bẹ́ẹ̀ ni ẹni tó to ìṣúra jọ fún ara rẹ̀ tí kò sì ní ọrọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ó túmọ̀ sí wípé a lè ní ọrọ̀ láyé, ká má ní ọrọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ á máa wò pé báwo ni a ṣe lè ní ọrọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Àti wípé Jésù gan àpẹẹrẹ wà nínú Bíbélì fún àwọn kan tí wọ́n ní ọrọ̀ ní ayé tí wọ́n ò ní ọrọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Jésù ó bá wọn wí ìjọ. Á padà wá, á wá sọ nípa nígbà tá a bá padà dé, á wo àwọn tí Jésù sọ wọ́n ṣe ní ọrọ̀ ní ayé yìí ṣùgbọ́n tí wọ́n ò ní ọrọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Á ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, a ṣe wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé lórí ìkànnì Melody 107.7 FM. Àkórí táwọn sọ̀rọ̀ nípa rẹ̀ ni tó ìṣúra fúnra rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àti débi tí Jésù tó ti ń kìlọ̀ fún wa, òwe yẹn ló pa wípé ká ṣọ́ra fún ọ̀rọ̀ ti ayé yìí nìkan, kí á ṣọ́ra fún ojú kòkòrò pé bá ṣe ń ní ọrọ̀ ní ayé, ká ní ọrọ̀ ní ọ̀run náà.
A fẹ́ wo bí a ṣe lè ní ọrọ̀ ní ọ̀run. Ṣùgbọ́n ibi tá a wà báyìí ni pé Jésù ń bá àwọn ìjọ kan wí tí wọ́n ní ọrọ̀ ní ayé yìí, ṣùgbọ́n tí wọn ò ní ọrọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Inú Ọlọ́run ò dùn bóyá a tò ilé, a tò ilé jọ, a dẹ̀ nílé kankan lọ́run. Ilé tó ṣúọ̀ jù òun ni ilé ọ̀run o, ibi tá a ti fẹ́ lo ayérayé. Torí tá a bá kọ́lé ti ayé yìí, tá a ní mọ́tò láyé, ọjọ́ tí a bá ti díjú wa, tí a bá ti ṣe ó dìgbò ṣe, a lè gbé ilé ayé o, a gbé lọ sọ́run. A ní wọ mọ́tò dé ọ̀run o. Tá a bá lọ dọ́run, ká má lọ jẹ́ òtòṣì. Èèyàn lè lówó láyé kí èèyàn má lọ tòṣì lọ́run. Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹni tí ó bá ti pàdánù ilé ayérayé, ó tòṣì jùlọ ní o. Àdánù ńlá gbáà ni. Ẹ jẹ́ ká wo bí Jésù bó ṣe bá àwọn ìjọ kan wí ní Ìfihàn orí kẹta, Revelation 3:14-16. Ẹ jẹ́ ká wo nǹkan tí Jésù sọ níbẹ̀. Ó ní, àti sí áńgẹ́lì ìjọ ní Laodikia kọ̀wé, Revelation 3:14-16. Nǹkan wọ̀nyí ni ẹni tí ń jẹ́ àmín wí, ẹlẹ́rìí olódodo àti olóòótọ́, olùpilẹ̀ṣẹ̀ ẹ̀dá Ọlọ́run. Èmi mọ iṣẹ́ rẹ pé ìwọ kò gbóná, bẹ́ẹ̀ ni ìwọ kò tutù. Èmi ìbá fẹ́ kí ìwọ kúkú tutù tàbí kí ìwọ kúkú gbóná. Ǹjẹ́ nítorí tí ìwọ ṣe ìlọ́wọ́wọ́, tí o kò sì gbóná, bẹ́ẹ̀ ni o kò sì tutù, èmi ó pọ̀ jáde kúrò ní ẹnu mi. Nítorí tí ìwọ wí pé, èmi ní ọrọ̀, èmi sì ń pọ̀ sí ní ọrọ̀, èmi kò sì ṣe aláìní ohunkóhun, tí ìwọ kò sì mọ̀ pé òṣì ni ìwọ àti àrè, àti tálákà, àti afọ́jú, àti ẹni ìhòhò. Èmi fún ọ ní ìmọ̀ràn pé kí o ra wúrà lọ́wọ́ mi tí a ti dá nínú iná, kí ìwọ kí ó lè di ọlọ́rọ̀, àti aṣọ funfun, kí ìwọ kí ó lè fi wọ ara rẹ, àti kí ìtìjú ìhòhò rẹ kí ó má bàa hàn, kí o sì fi ogún kún ojú rẹ, kí ìwọ kí ó lè ríran. Ẹ gbọ́ nǹkan tí Jésù sọ. Àwọn ìjọ yìí wọ́n lówó, wọ́n lówó ti ara, wọ́n lówó. Ìjọ yẹn lówó, wọ́n láwọn ò ṣe aláìní ohunkóhun, wọ́n láwọn lówó, ọkàn wọn balẹ̀. Ṣùgbọ́n Jésù sọ fún wọn wípé wọ́n wà ní ìhòhò, ó pè wọ́n ní tálákà. Ó ní kí wọ́n wá ra wúrà lọ́wọ́ òun, kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè kúrò ní ipò tálákà tí wọ́n wà. Ó túmọ̀ sí wípé ayé yìí nìkan ni àwọn ìjọ Laodicea ni wọ́n gbé gbogbo ọrọ̀ wọn lé lórí. Ó túmọ̀ sí pé ìjọ yìí tí a bá lọ tọpinpin wọn, wọn ò mọ bí wọ́n ṣe ń fúnni, wọn ò mọ bí wọ́n ṣe ń tọ́jú àwọn aláìní tí ó wà láàrin wọn. Báwo nǹkan tí Jésù tí ó ń sọ fún wa níbí ni wípé tí a bá fẹ́ to ìṣúra, tí a bá fẹ́ ní ìṣúra ní ọ̀dọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ ṣọ́ra fún ojú kòkòrò. Èmi ṣá, èmi nìkan, èmi. Ẹ mọ̀ pé tí èèyàn bá sọ pé tèmi, èmi, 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 kò ní lè fún èèyàn ní nǹkan kan. Kò dìgbà tó bá tó pọ̀ ká tó lè mọ bá ṣe ń fúnni nínú díẹ̀ tó wà lọ́wọ́ wa. Jésù sọ fún wa wípé tí a bá fún àwọn aláìní, kí ló sọ? Ó ní à ń yá Ọlọ́run lówó ni. Bá dẹ̀ ṣe ń yá Ọlọ́run lówó, wọ́n ṣí lọ́run, báǹkì wà lọ́hùn, orúkọ wa wà ńbẹ̀, wọn ò ní ṣe, kò sí mistake. Tá bá wo, ṣé mọ̀ pé tí èèyàn bá fẹ́ ṣí, èèyàn fẹ́ máa save owó, èèyàn fẹ́ ní savings account, báǹkì téèyàn bá lọ, wọ́n á, ẹ máa kọ̀wé, ẹ fill form, ẹ kọ orúkọ yín, ẹ fi passport, ẹ fi gbogbo ẹ̀, gbogbo àwọn, wọ́n á bèrè ní nọ́mbà gbogbo tó wáyé pé wọn ò fi ní lè ṣe mistake. Pé tí a bá ti ń fowó sí báyìí, account yín ló ń lọ, ẹ̀yin náà máa rí alert pé ó ti di iye báyìí o, ó di iye báyìí o. Tó bá yọ owó ní ìyọkúyọ, ẹ lọ síbẹ̀ pé kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ọjọ́ tẹ́ni yẹn bá ti dálẹ̀, tó bá ti lọ, ó tán nìyẹn, orí olórí ló máa gbà. Táwọn ẹbí yẹn gan bá tètè lọ, orí olórí ló máa jẹ́. Ṣùgbọ́n ní ti tọ̀run, kò sí mistake. Báwo ni a ṣe lè ṣí báǹkì lọ́run? A fẹ́ ní ìṣúra, a fẹ́ máa save. A kọ́kọ́ mọ Jésù náà. Ẹ gbọ́ nǹkan tó sọ ńbẹ̀. Ó ní òun lòun ní ògidì wúrà lọ́wọ́. Confirm, confirm gold. Ọwọ́ Jésù ló wà. A kọ́kọ́ mọ̀ kí gbogbo iṣẹ́ rere wa kó má jóná, kó má di òfo. A kọ́kọ́ mọ ẹni tí ó ní gbogbo ìṣúra ní ayé àti lọ́run lọ́wọ́.
Lẹ́yìn ìgbà tá a bá ti mọ̀, tá a ti fayé wa fún, á wà bá rìn. Nígbà yẹn ni gbogbo iṣẹ́ tá a bá ń ṣe á lákọọ́lẹ̀ náà á mọ̀ fún wa. Tá a bá wo Proverbs 19:17, ó ní ẹni tí ó ń ṣàánú fún tálákà, Olúwa ni ó ń wín. Kí ni ìtumọ̀ ó ń wín? Ó túmọ̀ sí pé Olúwa ni òun yá lówó, Olúwa lòun fún. Tó bá ti ń ṣàánú tálákà, tó ń ṣàánú aláìní, Ọlọ́run lòun fún, ó ló máa san fún ẹ padà, ó máa san fún ẹ. Tọ́lọ́run bá dẹ̀ san fún yàn, á san fún yàn ní ayé yìí, á tún san fún yàn ní ọ̀run. Jésù gan, wọ́n ní nígbà tó bá máa dé, wọ́n ní ó máa pín gbogbo ayé sí méjì. Àwọn kan á wà lápá ọ̀tún, àwọn kan á wà ní apá òsì. Á sọ fún àwọn tó wà lápá ọ̀tún pé ẹ ṣé o, nígbà tí ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ o. Nígbà tí òǹgbẹ gbẹ mí o, ẹ fún mi lómi o. Nígbà tára mi ò yá o, ẹ béèrè mi délé o, ẹ wá mi dé hospital o. Nígbà tí mi nílé lórí, ẹ fún mi nílé o. Àwọn ní ìgbà wo? Ìgbà wo la rí ẹ? Á ní tẹ bá ti ṣe fún kan nínú àwọn arákùnrin mi, ó ní èmi lẹ ṣe fún. A wá sọ fún, ó ní, á ní kán bọ́ sínú ayọ̀ bàbá òun, ayọ̀ ayérayé. A wá sọ fún àwọn tó wà lápá òsì, á ní ẹ̀yin, ẹ rí mi, ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ. Omi òǹgbẹ ń gbẹ mí, ẹ rántí. Mi ì nílé lórí, ẹ lè pè mí wọlé. Á ní ẹ bọ́ sínú iná ayérayé. Wọ́n ní ìgbà wo? Nígbà wo àárí ẹ Jésù, ìgbà wo ló wá tọrọ owó? Ìgbà wo ló lóúnjẹ? Á ní nígbà tẹ́ ẹ ti lè ṣe fún àwọn arákùnrin yín, fún àwọn neighbor yín, àwọn church member yín, àwọn family members yín, tẹ́ ẹ rí, ẹ mọ̀ pé bí ló ń pa o, ẹ lè gbójú kúrò. Ẹ ní this my hard earned money, oníkálukú lọ ṣiṣẹ́ owó ẹ̀. Mo gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Nǹkan tí Jésù ń sọ nìyẹn, òwe aṣiwèrè ọlọ́rọ̀ yìí, òun nìkan ṣáà ló ṣàfẹ́ jẹ gbogbo ẹ̀. Kò rántí Ọlọ́run, kò náání ènìyàn. Ọlọ́run pè ní aṣiwèrè nítorí ojú kòkòrò. Ojú kòkòrò kò túmọ̀ sí wípé ẹ̀ á wo nǹkan oní nǹkan o. Tó jẹ́ pé Ọlọ́run pèsè fún wa, gbogbo ẹ̀ náà la save, gbogbo ẹ̀ náà tiwa náà ni. Ọlọ́run ò fẹ́ irú ẹ̀. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín. À ń padà bọ̀. A ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé ní ìkànnì Melody 107.7 FM. Lákòótán, báwo la ṣe lè ní ìṣúra ní ọ̀dọ̀ Ọlọ́run àti sọ kí a máa ṣoore, kí a máa rántí láti mú ìdámẹ́wàá wa wá, ká mú tọrẹ àánú wá, ká ṣoore fún gbogbo àwọn tí wọ́n nílò rẹ̀ tí ó yí wa ká. Àwọn ọmọ aláìní baba, ọmọ aláìní ìyá, àwọn tébi ń pa, pé kí a ṣàánú fún wọn. Ṣùgbọ́n a lè ṣàánú, Ọlọ́run má jẹ́ kí àánú wa, kí ìtọrẹ wa, kí ó kọ̀ lọ, kó ṣòfò. Tiwa ò ní rí bẹ́ẹ̀, a ní pàdánù lórúkọ Jésù. A lè ṣoore, a lè máa ṣoore, kó dẹ̀ ṣòfò, kó má làákọọ́lẹ̀. Tí a bá ti ní Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa, tàbí bóyá a ti fi Jésù lẹ̀, ká kàn máa ṣoore. Rárá, torí tá bá wo ìtàn arákùnrin kan, Cornelius, ní Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 10, Acts of Apostles chapter 10. A rí i pé ọkùnrin ó máa ń ṣe ìtọrẹ àánú, ó máa ń gbàdúrà, ó máa ń ṣojú rere, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan kan ni kò ní. Ọlọ́run láti rán áńgẹ́lì rẹ̀ sí i. A lè kà Acts of Apostles chapter 10 from verse 1. A bá dé orí 4 verse 4. Wọ́n ní ó rán áńgẹ́lì sí Kọ̀nílíù nígbà tó ń gbàdúrà lọ́jọ́ yẹn pé àdúrà rẹ àti ọrẹ àánú rẹ ti gòkè lọ síwájú Ọlọ́run fún ìrántí ní ọ̀run. Ìrántí ó ti wà lórúkọ ẹ̀ pé Cornelius o, Cornelius o, ó máa ń ṣe ìtọrẹ àánú, á gbàdúrà, á ṣàánú. Ṣùgbọ́n nǹkan kan ni kò ní. Kò ní Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀. Ọlọ́run láti sọ fún wípé kó ránṣẹ́ pé Símónì Pétérù, kó sọ nǹkan tó máa ṣe fún un. Nígbà tó tó ránṣẹ́ pé Peter wá, tí Peter wá sọ̀rọ̀ nípa Jésù Kristi, ìgbà yẹn ló tó fi ayé ẹ̀ fún Jésù. Tá a bá fẹ́ kí gbogbo ìṣúra wa Tí à ń tọ́jú sọ́run kúkọ̀ lọ bẹ́ẹ̀. Tí ò bá ní gbé, a gbọ́dọ̀ fi ayé wa fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa. Bóyá a ti ṣìnà, àwa fẹ́ fi owó ẹrù pẹ́ ẹlòmíì, àwọn pé bóyá òun lè fi owó òun ra Ọlọ́run, ẹ̀ á máa fún ṣọ́ọ̀ṣì lówó, ó dẹ̀ mọ̀ pé òun ti kùnà. Rárá o, kò lè lọ bẹ́ẹ̀ o. Ká kọ́kọ́ padà sí ọ̀dọ̀ Ọlọ́run, ká lọ ṣe àtúnṣe. Ibẹ̀ ní ìtọrẹ àánú wa àti gbogbo owó wa tá à ń ná sílé Ọlọ́run, tá à ń ṣe fún àwọn tálákà àti àwọn tó nílò rẹ̀. Ìgbà ló máa tó ní àkọsílẹ̀, ìgbà yẹn la tó máa lè jèrè rẹ̀. Gbogbo àwa náà tí a kì í ṣoore, nípa àfẹ́mí àfẹ́mí. Ẹ̀kọ́ yìí ń kọ́ wa wípé Ọlọ́run ń wò wá o, òun ló ràn wá lọ́wọ́ o tá a fi débi tí a dé. Ká ṣoore, ká rántí àwọn aláìní. Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín.